Àdúrà mi sí Elédùmarè ni pé èèyàn bí èṣù, èṣù bí èèyàn kọ́ mọ́ yà wá.
Àti gbéyàwó tẹ̀jọ́, owó ọbẹ̀ ló ṣòro.
Ká wá níran àwọn tán ra mọ́tò mọ̀ pé owó epo yóò padà pọ̀ ju owó tán fi ra mọ́tò lọ ni wọn ò ní rà. Ení tere ìjì tere kò jẹ́ àmọ̀ pé owó tán ìrìn rè po sínú mọ́tò ó ju owó tán tọkọ lọ. Sórí mọ̀jẹ̀ ń tán nígbà bá ti jọ ń yí mọ́ra wọn, òòṣà òkè ó pèsè owó tabua tá a fi tọ́ra wa, tá a fi tọ́jú ọmọ. Onífẹ̀ẹ́ rẹ. Ìfẹ́, ìfẹ́, ìfẹ́. Ìfẹ́ mi o, ìfẹ́.
Orí èsì tí ń yà yín náà.
Yé! Ah! Ìwọ ni.
Olùbá sọ̀kò èmi náà ni. Èmi ló ń pa yín dànù.
Ọ̀nì sórí.
Ọgọ́rí mi o. Ìfẹ́! Ìfẹ́! Akọni! Akọni! Mọ̀ bọ̀, mọ̀ bọ̀, ara ti ni mí, wọ́n bá bọ́ṣọ, wọ́n bá bọ́ṣọ, wọ́n bá bọ́ṣọ. Ara ni mí.
Yasidi, Yasidi, ẹ dákun, tẹnikẹ́ni bá béèrè mi, ìsìnlẹ̀ o, ìsìnlẹ̀.
Ẹ bọ̀ lẹ́sẹ̀ rẹ. Ẹ bọ̀ ní. Lójú yẹ bọ̀ ní mi.
Lójú ẹ̀bọ́n dìbò.
Ìyá arúgbó yìí.
Ta ni? Wọ́n ṣọ́rẹ́ o.
Kí n sọ̀rọ̀ mi fún Ẹ wo.
Ọlọ́run jẹ́ ìrọ́gùn àsáré wọlé o. Ẹ jọ, kí ló dé?
Sẹ́rí sáré wọlé, sáré bọ́ta, ìdí tó fi ń pè mí lọ́mọ líle nù.
Ok.
Bí wèrè ṣe sáré wọlé. Ẹ wo, ẹ wọ́ ọ̀tá fún mi ni o, bí ọ̀jẹ̀ bẹ́ẹ̀ máa pa ni.
Wọ́n jẹ́ sọ fún ẹ. Tó bá yẹ pé sídìí lọ wá wá sílé, sídìí ò sí nílé.
Sídìí wo ni ò sí nílé? Bí mo ṣe ń sáré bọ̀, eré kí ni mo pa mo ní mo rẹ́sẹ̀ rẹ o, ó ti sáré wọnú ilé, wá dọ́gbọ́n bọ́dí mi.
Ní sídìí nulẹ̀ yìí, ajẹ́pọ̀jù ti ń dùn ẹ́.
Ojú ń dun ta ni?
Bẹ́ẹ̀ni.
Ọmọ yín lójú ń dùn ọ lójú kààbọ̀. Kọ́ máa dùn ọ́ mi kíbi tó bá wà. Olójú kan ṣènáwó tí ó sì jẹ̀mọ́nú ilé tó wà ní.
Tiẹ̀ náà bàjẹ́.
Ọmọ yín ayé rẹ̀ ò ní dà.
Adé ayé ìwọ náà ò ní dà.
Ọlọ́mọ tó fi òkò tó fi fọ́ àfẹ́sọ́nà mi lójú.
Àfẹ́jọ́ náà rìndì ni, òun kọjú sápò ní tó ṣu tí ọmọ pọ́ fẹ́ dùn lóko.
Sọ́hun mọ̀ pàbínú ẹni yọjú kọ̀rọ̀ bìkan tó fẹ́ fọkùn bá yé òun jẹ́.
Ọmọ kan ọba díjọ́ mi òun náà máa lo á máa gbọ́ ni.
Mo fẹ́ béèrè pé kí ni tí ń dun ọmọ yín, kí ni tí ń bẹ lọ́kàn àyà rẹ̀, kí ni tí fi ń bínú orí tó fi fòkò fọ́mọ ọlọ́mọ lórí.
Kí ló wà? Ok, kí ló wà ń gbèsè ayé tiẹ̀ gan tí wọ́n gan tó ṣe ń fẹ́ ọ̀dẹ̀ ní obìnrin?
Ẹ nǹkan ìbéèrè ẹyọ kan mo wá fẹ́ béèrè lọ́wọ́ yín, ọ̀rọ̀ yín ti yé mi.
Béèrè.
Abiyamọ gidi ò ní hùwà burúkú tẹ̀ ń wù yìí, àgbá kìíní ẹ̀ ìsàbíamọ.
Àwọn ọ̀yẹ́ ẹ̀ náà ń ṣe abiyamọ gidi ní.
Abiagba ni.
Abiyamọ gidi lèmi.
Bó o lẹ ṣe jábíamọ gidi? Ọmọ yín hùwà burúkú ta, mo délé mo wá sọ fún yín, ẹ wá tọ́jú ọmọ pamọ́, ṣé bó ní yọjú yìí.
Olórí burúkú ẹ̀, ṣé wàá rẹ nìwọ wù tí wọ́n yájú ságbàlagbà.
Olójú kan Olójú
Bọ́ bá wọlé mi, àrá máa sọ́pa ẹ́.
Ah, Ọmọ dùn mí tí èsè sẹ́ẹ̀tì mi mo bá wò.
Ayé ẹ̀dẹ̀ máa bàjẹ́. Tó bá jẹ́ sẹ́ẹ̀tì ẹ̀kọ́, kí ló fẹ́ ṣe?
Èmi èrú sàgbàlagbà ni.
Ah, ojú eléyìí, ẹ, kí ló fẹ́ ṣe?
Kárí pé sẹ́ẹ̀tì mi kárí pé sẹ́ẹ̀tì mi lẹni tí mo bá bàbá ìfọ́ títí màá fi ìsáàtì sim kà sí
Tó bá wá jẹ́ pé tí o bá sí pé mo rò pé bóyá kí n má fi àgbàyàn ẹ jẹ ni, tó ti máa la orí ẹ̀ mọ́gìrì báyìí jẹ́ máa fọ́ ni.
Ẹ wò ó, ẹ fàgbà yẹn ta ni jẹ àwọn ìsìnbẹ̀rẹ̀ ọmọ ẹyẹ tí ń bẹ nú odò lásán lẹ́ẹ̀mọ̀ wáìnì o. Ẹ lè fàgbà yín wáìnì mi o.
Ṣé mi?
Ẹ wo, ẹ jẹ́ ń gbé yín débẹ̀. Màá kàn ẹ̀dí tí arúgbó orí yín báyìí, màá fi yọ̀ǹgẹ̀jì yín sí.
Okay.
Màá bá bá ìfọ́ tí màá gbé fún yín.
Èmi á wá gbàgbé wípé ọmọ kékeré ni ẹ, onírú ẹ̀rí. Màá wá bẹ́ẹ̀ jà bígbà tí mò ń bá akẹgbẹ́ mi jà, onírú ẹ̀rí.
Sẹ́rí àwọn akẹgbẹ́ yín ni wọ́n mọ̀ bàtà tí wọ́n mọ̀ dilẹ̀ mú. Ọmọ líle lèmi, ẹ lọ ṣe fáńdísì.
Ṣé wo ọmọ líle wèrè wo?
Bẹ́ẹ̀ ni mo sọ
Tó bá lé ò lè jù mí lọ. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Ta ni yín?
Wèrè lọ́gàá, ọ̀gá ẹ̀ ni mo jẹ́. Ah, èmi gan mo ń gbúdọ̀ àwọn dàbẹ̀ pé kí n gbúdọ̀ gògóńgò. Tẹ̀sí ẹ̀ wò.
Ìyá yìí.
Tẹ̀sí ẹ̀ wò.
Ìyá yìí.
Tẹ̀sí ẹ̀ wò.
Ṣé Ṣé rí ìdí tí n lè dẹ́mi yín légbodò rí?
Tẹ̀sí ẹ̀ wò.
Sídìí nìkan lẹ fẹ̀yìn lẹ̀ fún.
Olórí burúkú ni ẹ, ọmọ tèmi ò tiẹ̀ ní kúkú kan bí òṣè yíyẹ.
Kì í sọ ọmọ rẹ tọ́lá yìí ní òní
Wàá lọ pa àwọn ọ̀yẹ́ ẹ̀ lé.
Àwọn ìyá tí a máa ń wùwà burúkú tẹ̀yìn ń wù yìí.
Àwọn ọ̀yẹ́ ẹ̀ wò, àwọn ọ̀yẹ́ ṣé wọ́n láṣọ rẹ lórí ìkọ́.
Ọmọ yín wùwà burúkú ẹ̀ lè bá wí. Ìyá má jẹ́ fi bàkàndì kí mi yán yín lẹ́nu.
Má jẹ́ tóbi náà, má jẹ́ gbé ẹlẹ́ṣẹ̀ lẹ́nu kéjì fún ẹ. Ó jẹ́wọ́ ẹlẹ́nu dúdú.
Ẹ lè rí. Ta lẹ lẹ́nu dúdú?
Ẹlẹ́nu dúdú.
Ah! Ó ṣe bí ó ṣe tí ọmọ adìẹ jẹ́ tù.
Ẹlẹ́tẹ̀ dúdú. Ṣọ́kùnrin ni wọ́n yẹyẹ kọ́ ló máa gbégbé ẹrú ẹnu ìyákẹ́ ẹnu tó dàbí ẹnu ẹbọ yìí.
Kí wá ni mí? Ẹ, ọmọ yín olójú kan kọ́ ẹ̀ rí yún rán.
Ẹbọ lẹ́nu. Ẹbọ lẹ́nu.
Ìṣòro ń ṣòro lẹ mọ́ nọ́ọ̀sì ẹ̀ nọ́ọ̀sì sọ̀rọ̀ ara yín.
Ẹbọ lẹ́nu. Ẹbọ lẹ́nu, ẹlẹ́nu ṣíọṣíọ.
Ẹlẹ́nu sípò.
Orí dàgàgàdàgà. Orí nàṣọ̀nàṣọ.
Àbí ìfìgbà tí wẹ́kọ̀ Máa gbà yín ẹ̀sùn sára lẹ̀kùn.
Ó dàbí abẹ́. Bá gún ẹ. Tí bá gbé ẹ ní wọ Gògóńgò á jáde ni.
Ẹ tí ẹ lè wé mi tí ànírógun bolo lọ. Kò sí nǹkan kan tẹ́ fẹ́ ṣe fún mi.
Ìwọ wo?
Ẹ kọ́ bẹ́ẹ̀ náà.
Ìwọ náà dà kọ́ ní burúkú ọ̀. Ó ti bàjẹ́, ó ti bàjẹ́, ó jà.
Èmi àgbákì. Ẹ fẹ́ fi kí fọ́ mi. Ẹ mi kà.
Tọ́lání, Tọ́lání, kí ló dé? Wá ẹ jẹrè ọ̀sọ̀gbọ́ ni.
Ìsọgbó.
Táwa ló ṣe ọ báyìí?
Olórí ìlú kaláyé ìbàjẹ́ sídìí. Ọmọ ló sọ mí lóko lórí ó fòkò fọ́ mi lórí.
Ṣé sídìí mi àbí sí ti tẹ́lẹ̀?
Sídìí kan náà fòkò fọ́ mi lọ́wọ́.
Tọ́lání, Tọ́lání, orí rẹ ti dàrú, orí rẹ ò sì pé. Obìnrin bìnrin ẹgbẹ́ rẹ ọwọ́ àfọkò fọ́ lórí sọ ti wá fọ́ tiẹ̀ padà.
Ó gbìyànjú mo lélelele ìbáwèrè ni.
Orí rẹ ti dàrú wọ́ gángan ní wèrè. Tó ẹ pé mi ni mò ń bọ́ wílé sí gbogbo èbúlé ọmọ bú mi. O ò lè wọ́ ògúlùtù kọ́ ọ sọ́ọ̀lù kọ́ fọ́nká gbogbo ara rẹ̀. Àbí nǹkan tọ̀rọ̀ rí ọ̀kan lọ́mọ ọmọbìnrin wa nà ò lè nà tiẹ̀ padà lódì bí wí.
Ó ná mi o, ó sápamọ́ sí nǹkan ló sọ mí lóko.
Ìwọ náà wà lè sapamọ́ kọ́ lẹ̀ lóko.
Mi máa wá glucose.
Gúlúkóòsì. Wò sórí tó o bá gbìyànjú àti dákú pẹ́rẹ́ ọgbà bí ọ sọ dànù. Má fi mi rákú ṣeré o.
Òyìn ń kó mi, mo lose blood.
Olùsí búlọ́ọ̀dù yọta bẹ́ẹ̀ rẹ kò.
Ìṣàánú mo lose blood.
Sórí tó o bá dákú sọ ma ta àjọsìn gbogbo ojú ara rẹ pátá ní tìbọ̀ àtẹ̀tí àtìmú àtọ̀ ní ìrọ̀ ta àjọsìn sí ọ. Ẹ jẹ́ mọ́ kúkú fẹ́ẹ̀kì. Bọ́ ọ bá ti jí ọ ránṣẹ́ sí mi. Tọ́lání, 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 wo mi, wo mi, wo mi, irú eré mu sí ó yá dìde dìde Tọ́lání. Ẹjọ yóò fò tó bímọ yàdà, ìyá òṣì tó bí sí dídà, ẹ bóde o, ẹ bóde tàbí kí ti yọ yẹ ẹ̀yìn àti sídìí o.
Gbọ́dọ̀ wèrè ti wá, wèrè ń bọ́ láti.
Ẹ kọjú síbí tẹwé fìlà bí ẹni ó kú Sárafà, abẹ́ ẹ̀ mọ tí ń ṣe yín ni. Ẹ ṣé ojú yín ọ̀fẹ́ ríran? Ẹ wò bí àwọn ọmọ yín ṣe ṣe àbúrò tèmi, ọwọ́ àfọkò fọ́ lórí, irú ọmọ ìbànújẹ́ wo lẹ bí?
Ẹ jọ ṣọ́ṣẹ́ pé ọ̀rọ̀ fún ẹni kí ló tó ń ṣe bí ẹ̀rọ ọ̀lọ́jì báyìí?
Yìí tí ìsọ̀rọ̀ mọ́ ń polówó lọ́wọ́ ni.
Ewé ìpolówó yẹn ló máa ṣe pa olórí burúkú, amúgbálẹ́gbẹ̀ẹ́ ẹlẹ́nu róbó tó bí ẹnu wèrè. Kí ló ń ṣe é ná? Ó ṣe wá ṣe ọ́n fọ̀rọ̀ burúkú ṣe ayé ẹ̀ ni. Ó lè
Abájọ ọmọ rẹ fi ju àṣà sí àpòlá, àsẹ́yìn lọmọ yín fò sí orí burúkú tààrà òní ló fi jọ.
Tó fi jọ àwọn òbí ẹ̀.
Nígbà tí ọmọ yín tó mú òkò ìyá tèmi ègbé òbí mọ báwọn sẹ́yìn wá bímọ báwọn.
Àmọ̀tàn yẹ bí yẹn ṣe jábọ́ lórí igi gbogbo ẹ̀ lámọ̀.
Inú mi dùn, èmi wá ẹ fẹ́ gbọ́ tẹ́ ẹ gbọ́ burúkú ọ̀rọ̀ tẹ́ ẹ gbọ́ rí. Ẹ̀yin tó pé wà tọkọ yín rìnrìn ìyàlẹ́gbẹ̀ẹ́ tirẹ́là ní ẹ̀fà pẹ́tẹ́pẹ́tẹ́ tí wọ́n kó nu pólí báàgì. Bẹ́ẹ̀ ṣe wà ní ìsìn, àwọn kan tí ń jẹ́ ìbànújẹ́ ní ẹjẹ́. Èyí tá bá jẹ fún padà wá jẹ́ ẹ̀tọ́ mọ́ yín láyé.
Ṣé wọ́n sọ fún ẹ pé ẹni tí tirẹ́là bá pa òun re ló lọ?
Tá a lọ sọ bẹ́ẹ̀ fún yín? Wọ́n bá rọra kú ni.
Ó wá bẹ́ẹ̀ tà ju ẹni tó já látòrí ọ̀pẹ tó já sílẹ̀ tó fọ́n fáká.
Èmi ọmọ pẹ́ kúrì.
Bàbá ẹ̀ ló ní májù ló pa gbogbo ọ̀tàn lágbọ̀.
Ṣé bá kọ yín omi gbóná lọ́dà sí ìgbà tẹ́ kù? Ẹ tó kúrò àti wọ́n sì wọ́n fèpè sí wálé ọkọ ni. Ẹ tí ìtòlí ọkọ lọ ibi kẹ́ ẹ máa sunkún pọ́n lẹ́bi sáré bímọ. Ọmọ yín tún wá fọ́ lójú látòdì ọ̀run. Ọmọ òsì ọwọ́ afọ́ lójú gbàtà díẹ̀ tó fọ́ lójú tẹ́ ń tà lọ́jà. Kẹ́ ẹ wá mú lé ọmọ yín kẹ́ ẹ tá ń kókó kẹ́ ẹ rí mí kẹ́ ẹ mọ́ bímọ kọ́ ọmọ wúlò fún yín sí ọ̀wá aṣojú tẹ́ ẹ bí lọ.
Ọmọ tèmi wá bẹ́tà àwọn ọ̀ràn ti yín. Àwọn ọ̀rọ̀ jákujàku tó ní.
Ẹ ríran.
Àwọn ìyàwó owó rẹ̀ òrèbè. Àwọn awítánṣẹ́ olórí burúkú ẹlẹ́wọ̀n ṣe rí dìmọ̀dìmọ̀ bí ẹrù wèrè yìí. Kò mọ̀ ife akẹgbẹ́ òun fẹ́ làwọn lóko lórí tó lànà lẹ̀ báyìí.
Agbọ̀rọ̀ Ọlọ́run ìyá wa àtẹ̀yìn àtọmọ yín títí lórí yín ò dá.
Olórí ibú gọmọgọmọ àyà.
Hello, ṣé ẹ pẹ̀lẹ́?
Ètè fẹ́lẹ́fẹ́lẹ́ bí igba wàrà ó rí mọ̀ gidi mọ̀ gidi bí ẹrù wèrè.
Fọkànbalẹ̀, ṣé ẹ rí ẹyẹ sòtọ̀rọ̀ fún yín? Gbogbo ìtẹ́ ìsìn ẹsẹ̀ lẹ́yàmọ̀léyà ni. Gbogbo ìtẹ́ ẹsẹ̀ kérékéré mọ́ kérésì ibi ẹ bá ti bù kẹ́ ẹ dá padà bẹ́ẹ̀ ni. Ṣé ẹ rẹ́yìn àti sídìí òsì tẹ̀ bí tó sídìí ọmọ tí ọ̀dà ọmọ tí ọ̀yọ́ jọ òkú òbí mọ mi ibi ọmọ bá ń lọ́rùn ọmọ wọlé ìyàbú ẹkún wọ́n gbé sídìí ọmọ dá padà. Sẹ́rí nǹkan sí bẹ́lẹ̀ táàbúrò mi ọ̀bà gbádùn sẹ́yìn àti sídìí tẹ̀ ń pè.
Wàláì.
Màá bá yín mú wèrè ńlẹ̀.
Bábúrò ẹ ṣe bá kú nù.
Tá ló sọ bẹ́ẹ̀ fún yín?
Ṣèbórí ló fọ.
Ẹ ǹlẹ́ àbúrò Ládọjà.
Tó bá tún dijọ́ mi, tó bá tún kọjá ìyá tún fọ́jú orí lọ.
Mọ̀dánù, súnmọ́yà, súnmọ́yà, súnmọ́yà. Ẹ fi ìfẹ́ ya wèrè ṣá. Ẹ fi ìfẹ́ gbádùn.
Gbádùn.
Màmá tẹ́ ẹ bá lè ṣẹlẹ̀ yóò ṣẹlẹ̀. Tẹ́ ẹ bá dúró màbá yín dúró. Tẹ́ ẹ bá bẹ̀rẹ̀ bá yín bẹ̀rẹ̀. Ó fẹ́ dákú. Ó ti fẹ́ dákú, ẹjọ́ dákú.
Dákú. Dá o ti dá omi gbóná dé.
Lẹ́fì lẹ́fì ṣe kí ni?
Má dalẹ̀ lórí mi. Tí ìbá jẹ́
Ẹ bọ̀ jẹ, ẹ wá bọ̀ jẹ, kò sí wàhálà. Ẹ
Omi gbóná.
Mo ń gbọ́, mo ń gbọ́.
Ṣé wọ́n domi gbóná sí mi lára?
Tí wọ́n bú ọ láàánú, tí wọ́n bá ti bú ọ mi ọ̀gbọ̀n tọ́jú ẹ̀.
Ayé yìí ti bàjẹ́, ẹ wá bí ní ìṣẹ̀lẹ̀ nù.
Ẹ wò ìyá Sídí, ẹ wò alọ́mọlọ́mọ ń padà bọ̀. Bẹ́ẹ̀ bá kúrú ń bá yín kúrú, bẹ́ẹ̀ bá ga ń bá yín ga. Ẹ̀yin àti ta ni? Ẹ̀yin àti ta ni? Tẹ́ ẹ bá sọ pé ẹni wèrè wèrè yín wé, ẹ̀yin àti ta ni? Ẹ wò sẹ́ ẹ rí tí wọ́n bá bí sí dídá tó bá padà, ojú méjèèjì rẹ̀ yóò rè lédè mi. Ẹ̀yin àti ta ni? Fámọ́jáde ẹ̀yà bàbá tó ẹ̀yin ẹ̀dúró dè mí. Bẹ́ẹ̀ bá tó bẹ́ẹ̀, bẹ́ẹ̀ bá gbẹ̀rù wọn gbẹ̀rù èmi àti yín ayọ̀ wẹ̀lẹ̀ ẹ̀ lè pa mí.
Sídí, Sídí o, ṣó mọ̀ pé ìwà tó wù yẹn ò dáṣá? Torí ọ̀rẹ́ ò tiẹ̀ wá yé mi mọ́ rárá. Bí ó ṣe gbogbo ojú ayé tiẹ̀ báyìí kí wọ́n máa lọ fi ṣèkà fáwọn èèyàn. Wọ́n ọmọ tó lọ sọ òkò bá lórí, tó bá yẹ pé òkò yanjú ẹ̀ ló lọ bá, kí ló fẹ́ wí?
Sẹ́yìn ọmọ wípé èmi fẹ́ rí àwọn tí wọ́n máa ń ṣe love love sójú ni.
Kí n tiẹ̀?
Àwọn tí wọ́n máa ń ṣe love love, wọ́n máa ń ṣègbéraga gan. Wọ́n mọ̀ ká pàrọ̀ báyìí níbi ìsàsù. Ẹ lérò pé àwọn nìkan ni wọ́n ní gbogbo ilé ayé ni. Tí wọ́n bá ń sọ̀rọ̀ love báyìí, wọ́n yóò sọ̀rọ̀ míì. Èmi sì lélẹ̀ ìfẹ́ ọ̀rọ̀ love. Oyè yín, ìdí náà tí mo ṣe sọ òkú bá lórí àti pé mo mọ̀ pé okòun kò lè pa.
Ṣé ẹ gbọ́rọ̀ burúkú lẹ́nu àbọ̀ rẹ̀? Ṣé ẹ gbọ́rọ̀ burúkú lẹ́nu?
Ẹ̀yin ọkọ̀ gbẹ̀jẹ̀ lára rẹ̀.
Ọkọ̀ gbẹ̀jẹ̀ lára ẹ̀, Ọlọ́run ní kí o dáràn. Sídí, jọ ṣé wọ́n mọ bí ẹ sọ̀rọ̀ náà sọ pé kí wọ́n máa lọ, ṣé wò rọ́kùnrin pè é ni? Èèyàn máa ṣe gáìgà tí tó ń ṣe iná, ọkùnrin á máa pè é. Mo bí ẹ tó ń jẹ borí ta, ṣọkùnrin lè pè é? Bẹ́ẹ̀ ni.
Èbú ara.
Èbú ara kọ́, mo sọ ni.
Ọ̀dà, èmi ò mọ̀ pé gbèjà rẹ̀, àmọ́ jẹ́ pé èmi mọ̀ pé gbèjà rẹ̀, èyí ti fọ́ lórí ju bá ń lọ.
Sídí, tí o bá ṣèyàn léṣe, tó bá fi lè fi ọlọ́pàá gbé ẹ, o máa pẹ́ police station, mi ò ní débẹ̀ o.
Àbẹ́yìn náà lẹ́ẹ̀dùn fún.
Èmi wàhálà mi ń bá débẹ̀ kó sọ pé ọmọ àlè ni mí. Tó bá fi ọlọ́pàá gbé ẹ, o máa gbé síbẹ̀ ni.
Mọ́ mi.
Bẹ́ẹ̀ ni mo sọ.
Wọ́n bá pèèyàn lọ́mọ àlè, ìyá yẹn máa ń ṣe sìnà mọ́ mi.
Èmi ò mọ̀ bóyá ọmọ àlè ni ẹ lóòótọ́, bóyá mo ṣì ẹ́ gbé ni.
Tánu. Ẹ wò, ẹ mọ tẹ́sí, ẹ kọ́kọ́ bá ń tilẹ̀kùn náà, ẹ mọ́ ẹ mọ́.
Sídí, ṣé kò ṣe wọ̀nà tó wá wá?
Kì í ṣe èmi, àmọ́ ẹ kọ́kọ́ tilẹ̀kùn.
Sídí, tó bá jẹ́wọ́ làwọn eléyìí tó wá wá, tó jẹ́wọ́ náà tó wá wá, tó yẹ pé èèyàn máa ń bímọ, máa ń nísinmi láyé ni, tó ò bá jẹ́ kí n nísinmi, Sídí, èpè ló kù tó máa gbà lẹ́nu mi.
Kì í ṣe.
Kọ́ ló má jẹ́ kó jẹ́wọ́ náà wá, jẹ́wọ́ náà bá wá. Sídí, wàá jẹ, wàá jẹ sáńgbàdàzà. Bẹ́ẹ̀ ni mo sọ, mo ń bọ̀ ọ̀dà.
Àná mi, àná mi o.
Kálá náà rẹ. Dákun, mo ti fi òòṣà òkè bí ọ. Mo ní kó ọmọ wà bí ìmọ̀ sákun sọmọ sọnù fún ọ ní nígbà tí nǹkan ọmọ kú fún ọ. Wo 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 mi sọ ọmọ náà bíi tí àwọn tí wọ́n ń ṣiṣẹ́ alábàárù wa, ibẹ̀ nìyàwó rẹ wà o.
Ẹ sọ, ẹ má bínú, ẹ dákun, ṣé èmi náà lè ń bá sọ̀rọ̀?
Irọ́, mo gba ẹlòmíì ni wọ́n tó àgbà tó òde bọ́tìnì rẹ dókè.
Ẹ̀yin náà dé tọrùn.
Ẹ torí ìtẹ́ mo múra, mo ṣe rí ọba ẹni jẹran tí dè mọ́ bẹ́ẹ̀ mo sọ fún ọ.
Ṣé ńgbà tẹ̀ tí múra nù lẹ́lẹ̀ tí ń lálàá rí mi?
Irọ́ ìlàlà rí ọ, inú gíláàsì mo sọ pé tọ ẹni tí ń bọ̀ yìí kò gbọdọ̀ wọnú ilé torí pé wọ́n sọ pé ò gbọdọ̀ dọ́dọ̀ àbúrò mi mọ́. Wò, dákun, ta ni bàbá rẹ?
Ẹ̀yin náà ni.
Èmi sì bàbá rẹ.
Ọ̀dà ìyá wa.
Ta ni ìyá rẹ?
Ìdí tí mo fi ń pè yín lóbìnrin oyè oyè yín o.
Kí ló fi yé mi?
Sọkùnrin sóbìnrin ni.
Ó ti wá dáa sọ pé ẹni tí sẹ́gbọ̀n ní ìfọ̀mọ́ fún tó o fẹnu yìí di àrò yìí, àbí ó sá máa kánú burúkú ràbúrò mi torí àrùn jẹjẹrẹ tí ń jẹnu yé mi mójútu rẹ̀, àbí ilẹ̀ oṣù gbòó torí ọlọ́mọ fòṣà òkè bí ọ wọ́n yàwó rẹ̀ wájú sórí ó ti dànù àtijọ́ ọlọ́mọ jẹ́ orógun àná àtijọ́ náà yé mi wàá máa lọ.
Ẹ̀yin ẹ ṣeun ìyá wa.
Ta ni ìyá rẹ?
Ẹ̀yin náà tún ni ẹ̀yin ìyá wa. Sẹ́rí kò ní burú fórí kádé fìlà sórí kun ẹ̀sẹ̀.
Irọ́ òun pẹ̀lẹ́ o, Musiliu Haruna.
Kò sì ní burú títí títí tí sẹ́rí 20 ọdún tí kìkì sẹ̀ tó fi wà lẹ́yìn ẹkú wájú náà ní ọmọ kata.
Ó di dandan torí pé tó bá ti ń fogún ọdún sáré ẹ̀yìn náà ni ó sì máa wà o.
Ìdí tí mo fi fẹ́ kẹ́ ẹ gbé jẹ́ forí kẹ́ ẹ wà lẹ́yìn mi.
Kò sí wàhálà.
Ẹ jẹ́ mọ́ ọ lọ jẹ́jẹ́ pẹ̀lú àbúrò yìí.
Irọ́, sórí jẹ́jẹ́ ni ó mú ọkọ tẹ̀. Tó o bá fẹ́ rìnrìn àjò ayé rẹ̀ sọ ti ń gbọ́, tó o bá sún síwájú ọ̀rọ̀ àwọn ẹgbẹ́ rẹ̀ sọ ọmọ náà sáábó lọ bẹ́ yẹrún kà bọ́ ọ bá dé bẹ́ẹ̀rẹ̀ ọjọ́ ọ̀rọ̀ àwọn ẹ̀sáìsì rẹ̀ ń bẹ̀.
Ọlọ́run tó ti wá ṣe yín kọ̀ǹdọ́tọ̀ tẹ̀ fi mọ each bus stop. Èmi yóò advice yín kẹ́ ẹ tẹpá mọ́ṣẹ́ mi. Iṣẹ́ tó yẹ kẹ́ ẹ mọ̀ sí ẹ lọ kọjú mọ́. Iṣẹ́ tí Ọlọ́run ọ̀ràn yín, àbúrò yín tẹ̀ ń mọ́nítọ̀ káàkiri, Ọlọ́run ò fi ràn yín.
Ìwọ tó ní sẹ́lápá sóríra rẹ bọ́ ni wọ́n tó pé búrẹ́dì ni ọ́ ò yóra rẹ, wọ́n fowó lé ọ, àwọn èèyàn tó fẹ́ jí ọmọ, kí ló dé gangan? Wáyàwó rẹ síbi tẹ́gbẹ́ rẹ bá wà, ṣé bí ara ayé ní fara ọjà, kí ló tó ọmọ bíríkìlà tó ń wò yẹ kó ń bẹ ẹgbẹ́ rẹ ní ọ̀fẹ́, àwọn tí wọ́n bá wọn rẹ rù ọlọ́kadà tó sì ń wò ọmọ alámàlà ní mọ́ fẹ́ wẹ́gbẹ́ rẹ bọ́ títí lọ wà lọ.
Bẹ́ẹ̀ ti rò ó, òun lẹ̀ ṣe sọ.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin rò pé búrẹ́dì ni tọ́wọ́n táwọn kan ò fẹ́ jẹ.
Bẹ́ẹ̀ni.
Gàrí ni wà rọ̀ polówó.
Wọ́n ti fowó lé gàrà yìí ò mọ́ sí ìsàṣírí fún ọ. So tí gbogbo sì wà ní ìsín o, sáìsì rẹ ń bẹ. Má kọjá yẹn sórí eléyìí tí mo wò yìí, ẹni tó bá lówó tí ó ra mọ́tò fún mi ní ọ̀fà àbúrò mi yìí lè fẹ́ tí ń fẹsẹ̀ rìn. Ìran mẹ́ta èsì ìtòsí èmi lè mọ̀ ń fẹsẹ̀ rìn, bàbá wa àṣẹ wa ń fẹsẹ̀ rìn, àbúrò mi ò lè fẹ́ tí ọmọ fẹsẹ̀ rìn. Bóyá kó lọ pa ìkànnú ẹbí rẹ kó o sògùn ó kò lè fẹ́.
Ẹ ṣeun, mo dúpẹ́. Nígbà tí n bá ṣoògùn owó tí mo fà búrò yín, ṣé owó oògùn owó lẹ́yìn náà fẹ́ mọ́?
Kò sí tọkàn mi ibi ọba ti rí orówó.
Ẹ wo nǹkan fi tọ́ yín dàgbà, èmi ò lè dáwọ́ lé o. Ó lè jẹ́ pé owó oògùn owó náà fi tọ́ yín, ìyẹn ló jẹ́ kẹ́ ẹ.
Tọ́ ọba ti wá lówó.
Ọ̀nà ìlà.
Tọ́ ọba ti lówó, eegun lẹ́yìn ọ̀gá kangaroo so ti ń gbọ́ mi gbogbo nítorí kọ́ rárá bọ́ọ̀ta àbúrò mi ọ̀fẹ́ ọ.
Yóò fẹ́.
Àní ọ̀fẹ́ ọ.
Tẹ́ ti sẹ́rí ọkọ̀ tó ti lọ tán lẹ̀ ń juwọ́ sí.
Ta ló sọ bẹ́ẹ̀ fún ọ?
Omi ní mímú èbó mi Ẹ má pa ní.
Má jáde o, má jáde o. Má jáde.
Omi ní mímú èbó mi sọ̀tà.
Tọ́lá ní.
Pẹ̀lẹ́ Tọ́lá ní. Ẹ̀yin fẹ́ mi.
Ayọ̀ rẹ̀ dà sórí ìlú òburú. Ayọ̀ òfowó láyọ̀ rẹ̀.
Ebi abu.
Sáyọ̀ rẹ̀ orí rẹ̀ burú. Mo ní ọmọ fìpè láyọ̀. Má fọwọ́ kan àbúrò mi. Ọwọ́ tó pé ẹ̀gbá abẹ́rẹ́ tí wọ́n gbà ń gbòòrò.
Ìyá wa, ìyá wa.
Mo ní ọmọ fọwọ́ kan. Tọ́lá ní bọ̀jà o.
Ìyá àti bàbá wa, ẹ jẹ́ n kó yín papọ̀. Ṣé ẹ rí n tó ṣe lórí ẹni ó ṣerú òfò sí báyìí sí lórí? Mo mọ nǹkan tí mo ti lọ lè fà Mo mọ tí mo ti lọ dàrú ńlé wọn.
Kí lọ dín lára? Kí ló mú wọ tó kù bẹ́ẹ̀ kan nítọ̀ ibi sísáré rẹ wà nítorí pé ó tọ̀ nítorí àbúrò mi. Ìwà àwọn pẹ̀tọ̀ ńgbà tó ẹ bá pàdé lọ́rùn yóò mọ̀ fi ọ.
Kúndùkú ní ń gbé pẹ́yìn náà kú fábúrò yín gbà tẹ́ rí tán sí.
Èmi e mọ jẹra mọ́lẹ̀ bí ẹ̀mẹ́wàá.
Ẹ kàn ń jẹra mọ́lẹ̀ sí ń pariwo ni. Èmi mọ̀ náwó.
Ẹ wo ariwo yín, ariwo yín.
Ọmọ adé. Ọmọ yìí mọ̀ fọkàn lórí.
Ẹ jẹ́ ojókòó, ẹ jẹ́ ẹ mọ̀ fara ní. Ẹ wo bẹ́ẹ̀ ṣe ń ṣe gìrìgìrì. Lẹ́ni tí nǹkan ṣẹ̀ṣẹ̀ bá lórí tára rẹ̀ ọ̀yá.
Dáràn o.
Pẹ̀lẹ́, bóun ni ti ń ṣe.
Má fọkàn là, má fọkàn là.
Mo máa ń kanra orí ń sán mi sí ni.
Mo dáràn, mo ti dákẹ́.
Oògùn tí mo wá ní kó dúró gbà lánàá ò dúró gbà.
Ó ti lo oògùn, mo lọ sọ́sibítù, ó rí pé wọ́n ti de nǹkan mọ́ lórí, wọ́n ti yípo rẹ̀ kọ̀ọ̀kan hospital ni.
Èmi mọ sanwó tán fi ṣe nǹkan ṣe.
Ebi lé ebi ló ti dákú mọ́mọ́ sọ̀tàn tọ́ ọmọ èmi mo gbọ́dọ̀ síbítù ní ẹ fi bá ń gbé ńlá wà ní láì sàfà.
Àná mi rọ̀ bá ti.
Èmi èsì àná rẹ o, mo ti wá pè náà fún ọ lẹ́sẹ̀ lẹ́nu. Má pè mí láàánú rẹ.
Tí wàhálà bá délẹ̀ nísìnyí, tó bá dìjà láàrin mi àti yín, òkú yín tí n bá lù yín pátá yín tó ní fi ilẹ̀ o.
Inú mi dùn, àyè ọpẹ́ yọ so ibi tó wá ìpínlẹ̀ bàbá mi lọ́wọ́ bá mi tí n bá sọ ọtán ilẹ̀ pọ̀ òkú rẹ̀ táwọn ẹbí rẹ̀ bá fẹ́ gbà wọ́n tún mọ́ wá wọn tó gbòkú ẹ̀ ni.
Bàbá, wọ́n máa ń lu ọmọ ọmọ nílé bàbá ọmọ o.
Ó ríran wò.
Wọ́n máa sọ pé ẹ̀yin wọn kì í gba ilé bàbá ọmọ lọ́wọ́ ọmọ lọ́wọ́ ìjọba kọ́ o. Máa lù yín lé bàbá yín, kò sí ní tí ó ṣẹlẹ̀ o. Ọmọ yín kọ́ ẹ lọ́ọ́ bímọ yín wájú.
Àbẹ̀mí ọlọmọ ìyá mi sẹ́wọ̀n àrùn kí ló dé o ṣe fábùrò rẹ̀.
Máa gbà yín o. Àná mi máa gbà yín o.
O ti rojú ẹ̀jẹ̀ tí ń sàn.
Ẹ wo bẹ́ẹ̀ ṣe ń kì gírì ni. Sọ́nà wọ́n sọ́dọ̀ yín ni ẹ bẹ́ẹ̀ rí.
Mọ̀nàwọ́ ìyá, mọ̀nàwọ́ òfò, mọ̀nàwọ́ sí ibi tí ọtí ọ̀sán náà ń bẹ̀.
Dìde dìde, já lọ lé, já lọ lé, Já lọ lé.
Ǹlẹ́. Ilé ìwò kọ́lọ́bì kankan o, jẹ́ ń bọ́ sílẹ̀kùn, jẹ́ ń bọ́ sílẹ̀kùn. Tọ́lání, Tọ́lání, Tọ́lání. Ó ti wá dá gbóyún lọkọ gbọmọ bọ̀ bọ́ bá wá dé korí rẹ̀ tún ti san èyí tó ń lọ òkò kẹfà ní sídìí fún ọ lórí tó bá bí ọ̀dà wọnú lé wa ọ̀dà kú èmi ṣe wàhálà ọwá ń tẹ̀lé eléyìí tó dàbí káńtà lẹ́kùlẹ́jọ ń tẹ̀lé lọ ọ padà wà bá mi lé.
Àná mi ẹ̀ ní sórí.
Kò ní bẹ́ sú ẹ fún ọ tó o ṣe fìlà bí ẹnu òjò.
Ẹ̀yin pẹ̀lẹ́ pẹ̀lẹ́, nǹkan kan ò ní sí ọ, nǹkan kan ò ní sẹ̀mí rẹ̀. Ẹ̀yin, ìbéèrè kan tí ń bẹ lókàn àyà mi tó ti wù mí kí n béèrè tí ń kan mí lóminú. Dákun, ẹ̀gbọ́n rẹ̀ alágbàkó tó dàbí ìgbà tí wọ́n ń dín lóde ọ̀run tán gbàgbé rẹ̀ sínú frying pan yìí tán dín gbẹ̀hùn. Dákun, ṣé ẹ̀gbọ́n rẹ̀ ni bó ló ti jẹ gangan? Kò yé mi bó ti jẹ́ tí fi já látàkó lẹ́ńbàṣì fún ọ ní òye mi. Kí ló ṣẹlẹ̀?
Kí n sọ fún ọ, Ọmọ àlè ni wọ́n.
Ó sọ.
Ojú ní rújú sànù ni dáàdì mi ṣe fún wọn. Wọ́n wá fẹ́ sọ ọ̀rọ̀ ayé wọn di pé bébé bá pẹ́ lára ọ̀sẹ̀ yìí dọ̀sẹ̀. Ìjọ tí mo kọ́kọ́ gbòwe mọ́ ní bàbá lọ mọ́ ṣe dúdú bá fi síbi ewé látàrọ̀ dalẹ́ yóò dọ̀sẹ̀.
Ẹ̀tàn ní ọ̀pọ̀lọpọ̀ náà àwọn òwe táwọn baba ńlá kú wá múlẹ̀ báyìí. Ẹ̀yìn ọ̀tọ̀ ní nǹkan tí ń ṣiṣẹ́ fún. Tó bá lọ sùn lé, ò ní lè ọ̀dà àròsọ àsọmọpẹ́. Kí ló tún ṣe ọ báyìí?
Ìyá ayé bàbá mi ti bàjẹ́.
Ìwọ yìí ọ̀ ní sórí rẹ̀. Ẹlẹ́gbàá. Ìwọ, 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 ẹlẹ́gbàá. Ah! Ah! Lọ yà sí báyìí. Yé! Ah! Yé! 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 Ah! Yé! Yé! Orí mi o! Orí mi o! Orí mi o! Yé! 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 Ojú mi o! Yé! Orí mi, orí mi o! Ah!
Ẹ jẹ̀rẹ̀, kí ló ṣe?
Ah! Olórí burúkú tilẹ̀kùn fún mi.
Ta ni?
Sídí ni o.
Kí ló ṣe Sídí?
Ó ti fòkò fọ́ ọ lójú.
Sídí?
Wọ́n fi fọkàn fún ọ lórí o.
Sídí!
Mọ pariwo.
Ó ní mi sì tún gbóná wá.
Owó mọ̀ jẹ́ kó rèrò gbóná. Mọ gbé mi lọ bí mo gbé ọ lọ mọ ẹ wo wèrè má dákú. Mọ gbé mi lọ tí mo gbé ọ lọ tó ti street ẹ. Mọ gbé mi lọ bí tí mo gbé ọ lọ tó ti street.
Ìfẹ́ kí la wá ṣe fún Sídí?
Mọ̀ rí mọ̀ rí mọ̀ rí mọ̀ rí. Ẹ̀mí tí ọjà tẹ̀mí yẹpẹrẹ ni. Mọ gbé mi lọ bí tí n ti jáde.
Ní sùúrù, ah, ògúngbò.
Mọ gbé mi lọ bí tí wọ́n ti treat mi.
Ní sùúrù, ga jù mí lọ.
Ah, owó mi lè gbé. Owó mi lè gbé, owó mi lè gbé, owó.
Ṣe dáadáa.
Pọ̀pọ̀ wèrè lórí mi tí ìran yẹn ń sẹ̀ lórí ìrànwọ́ bá ti bẹ́ sí mi lẹ́ẹ̀kan sí ń ba ayé rẹ̀ jẹ́ ni. Ẹ wọ́n rí oúnjẹ mi délẹ̀, ṣé n jòkó láàrin kí n jẹ ni? Rárá, gbàbí mọ́ gbàbẹ̀, gbàbẹ̀ mọ́ gbàbí, àárín nìkan ọ̀gbà.
Àná ló ń jẹ bọ́ láì ṣègùn. Ìbèrè ìbèrè. Àníta ló ń jẹ bọ́ láì ṣègùn o. Òrò máa ń sọ́kó, òkòkò máa yìnbọn. Òrò máa ń sọ́kó, òkòkò máa yìnbọn. Òrò máa ń sọ́kó, òkòkò máa yìnbọn.
Ìfàlérè.
Ẹ̀gbọ́n mi.
Ìfàlérè.
Ẹ̀gbọ́n mi.
Ó máa ń wò mí ràn. Ọ̀rọ̀ Sídí máa ń pa mí sára díẹ̀díẹ̀. Sídí máa ń fìtìnà tì mí. Ó kàn ń wò mí báyìí ni o, ìrònú wà lára mi tó pọ̀ o.
Ọ̀rọ̀ tí bá ń dun ọ̀bàrà òfun ní rò fún. Ẹ̀gbọ́n mi, èmi àti iná lẹ̀ wá, kí ni ń ṣẹlẹ̀ gangan?
Sídí ti fẹ́ pa mí o. Sídí ti fẹ́ pa mí o, kàn ń wò mí báyìí ni o.
Ẹ bímọ tí ọmọ ilẹ̀ kò káàkiri. Bẹ́ẹ̀ ṣe ń wo mi ilẹ̀ náà jí o. Ìwọ̀nba ọ̀rọ̀ tí ń bá sọ ẹ bá ń gba abẹ́.
Kí ló fẹ́ náà jẹ́ ẹ̀sìn?
Ọmọ yín lọ́rọ̀ nù ẹnájì mi.
Lọ́rọ̀ energy booster.
Ìyá kẹ́ fún lówó, ẹ̀yin táyé yìí ti bàjẹ́ báyé yìí ò bá bàjẹ́ yìí rẹ̀ wẹ̀ wàǹkárá tẹ́lẹ̀ wá gbé léèsì tàpẹ́tà lé.
Kí lọ́jọ́ orí?
Àwọn òbí ẹ̀ ò rírú ẹ̀ wọ̀. Ṣebí mo mọ̀ ìyá àti bàbá ẹ̀ wọn ò rírú ẹ̀ wọ̀.
Wọn ò ní wọrú Wọn ò ní wọrú rẹ̀ ń gbé pálá rẹ̀ ń gbàtẹ́gùn làṣọ tán wọ̀ kò ní dá fásọrùn.
Ẹ bá wọn tiẹ̀ wọ léèsì.
Olùtí wọn ló mú gbó ẹnu ẹ dúdú. Sọmọ táwa fi bẹ̀rẹ̀ nǹkan mímu. Ẹni mo bẹ̀rẹ̀ láti ẹni ìtọ̀, ẹni ìtọ̀, ewé ìbẹ́pẹ, gbogbo ẹ̀ mo ti mọ̀. Wọ́n gbá lórí tèmi
Ẹ̀yin náà wáyé yín ní
Ìgbésí ayé yín dá láti kékeré. Ẹ̀yin náà wò ẹ̀ tí ì lè pé 50 ẹ̀rọ bẹ́ẹ̀ ṣe ń hun jọ aṣọ gan hun mọ́ yín la. Àwọn ẹni ìtọ̀tẹ̀ ti fà bí ká máa lọ ṣọ́ọ̀kì sínú exercise
Ó ti lọ sẹ́tù sísàlẹ̀ ọpọlọ.
Orí ẹ ò pé. Ẹ wo bí ẹ bá ṣe bẹ́ẹ̀ ṣe máa dẹ̀gbọ́n mi láàmú rẹ̀. Ẹ bá ṣe dáadáa má ṣe.
Ṣé tí yín fọ́ ni? Ṣé gbogbo nǹkan lẹ́sọ̀ọ́ dìjà?
Ọkọ mi, ìfẹ́.
Alọ́mọ yín sí òun ló lẹ́kọ̀ọ́ mọ́ lórí. Mo sì gbéra mi wá, mo wá fẹjọ́ sùn. Ìyá ìwúwà àgbàyà lọ́jọ́ kìíní àná wọ́n lé mi kú òbí.
Àwọn ìyá àgbàyà.
Ọmọ yín ò fò iná ló tún fòkúta.
Ìfẹ́. Mo mọ̀ gbọ́ nǹkan.
Kí ló tún gbọ́?
Àwọn bàbá mọ́gàjí mo sọ wípé ìyá Sídímọ̀ ni ẹ̀gbọ́n àwọn kò yé mi bá.
Ẹbẹ́ yìí lẹ̀gbọ́n, ẹ̀gbọ́n ló fresh báyìí.
Lágbára Ọlọ́run.
Ayé tí yín ti yìnrìn. Ẹ wo bẹ́ẹ̀ ṣe lora yín. Ẹ ti gbójọjú orí yín lọ. Yín tó yẹni ló yẹni okun ọrùn ọ̀yẹ́ díẹ̀.
Ẹ wo bí lè ṣe
Ọ̀rọ̀ burúkú ni kò sọ fún o.
Ndún ndún bí bọ̀sán ìbá ń dùn.
Yóò dùn yín nígbà tó pé wọn ò fìfẹ́ tọ́ yín Kò sífẹ̀ẹ́ family.
Wọn ò fìfẹ́ tọ́ ọmọ olóró.
Tífẹ̀ẹ́ bá wà ń bẹ ọmọ yín ò ní mọ ilẹ̀ kòkí.
Sẹ́yìn ilé ìdàgbà pẹ̀lú bóyá ń sọ̀ ságbàlagbà yìí.
Àgbà tí yín náà ò ní dalẹ̀.
Àgbà ò lè dalẹ̀. Àgbà àwọn ìyá ò ní dalẹ̀.
Màá tún wá pè sí ní sébórí yín ló fọ́. Tí ò bá fọ́ yín lápá.
Èèyàn gidi mo pè yín, àṣeyín òfò ní yín.
Àpò ṣe.
Sọ́ọ̀mọ̀.
Àpò ṣe. Ó ṣe gbogbo ẹnu lọ́wọ́. Tó fẹ́ dàgbà báyìí.
Ìyá díje sí kẹjá gbọ́rọ̀ mọ́tò ọkọ̀ ọmọ yín ìsàlọ́ náà ló ti jóná lọ́sẹ̀ kẹjá gbọ́rọ̀ kẹ lọ sunkún ọmọ yín.
Ẹ gbélé rí ibú ìtọ́ wèrè táwọn ìyá ẹ̀ pa títí tó tó bá àwọn ìyá ẹ̀ fi tó ní wọ́n fi Òrèbé.
Ìdí tó fi pè yín ní ìyá síkìn, ìdí tó fi pè yín ní ìyá síkìn ni pé ẹ fọkàn sí pé ọmọ yín náà sì ń ṣépè káàkiri àti kejì tí ń lẹ́kọ̀ọ́ káàkiri ẹni tọ́wọ́ wá bàtà o, èmi especially èmi tọ́wọ́ mi bàbà ẹ̀jẹ̀ rẹ̀ ọ̀gbẹ́.
Irọ́ ló pa mẹ́ta larú ò lè dánwó
Ẹjọ́ mọ̀ èmi gan máa gbẹ ẹ̀jẹ̀. Àbórí ọ̀dà sóòrì.
Ta ni ẹ ní kú re ẹ̀yin tí mo pè lọ́nà wọ̀.
Ayé ò ní dà.
Tálẹ́ ní ọ̀wọ̀.
Ò ní kú re.
Èmi ẹsẹ̀ ní ọ̀wọ̀.
Má fà òrèbé.
Àbórí ọ̀dà.
Ẹ ṣẹ́ ní ọ̀wọ̀. Ẹ yọ̀ lẹ́tọ̀.
Bẹ́ẹ̀
Bẹ́ẹ̀ni. Ah. Ìyá Sídí. Ìyá Sídí. Tí ò sí. Tá ń kú fún yín.
Ọmọ ẹyẹ mi sú mi.
Èyí lé Lọ́tẹ̀ mọ̀ mi tẹ́ bá mọ̀ pé ẹni sọ ẹni tó kú bí akákújọ mọ̀ kí o.
Ìwọ lòun.
Ìwọ lòun.
Kí lè ṣe mí?
Kí lè ṣe wá?
Tó wá wo mi sùn tó fọmọ burúkú tàbí lọ́rẹ́. Kódà tó bá fún mi lọ́mọ rárá, ó bẹ́tà. Kódà kí wá pa aṣọ kó jẹ́ pé mi ìlọ́mọ. Ṣé kò bẹ́tà kí wá yàgàn? Mo wá bí ọmọ. Ó wá jẹ́ ọmọ ìbànújẹ́. Ó jẹ́ ọmọ tó fi ń ṣépè fọmọ. Ọmọ tó yà ń jírí láàárọ̀ tá bẹ̀rẹ̀ sí ní sunkún pẹ̀lú orí wo lòun mú wáyé.
Ìyá Sídí. Ó pé kì í ṣèmi lè rí fásitì.
Ìwọ ni o, Sídí, ìwọ ni. Ọmọ ìbànújẹ́ ni ẹ. Kódà kí n yàgàn kí n má bímọ ara ara ayé àṣàánú mi. Bí bá tiẹ̀ kú gan ní gbòkú mi fájá. Wọ́n á filẹ̀ bò mí láti rí. Kí ló dé? Tẹ́kọ̀ gbogbo ojú ayé báyìí kò sí síbi. Gbogbo ojú ayé báyìí kò sí síbi. Sídí, kí ló dé? Ta ni mo ṣẹ̀?
Ó ti dàbí àwọn tó bá yẹ pé ọ̀rọ̀ mi náà nípa yín lẹ́kún.
Ta ni mo ṣẹ̀?
Ó ti dàbí àwọn àmọ́ ní tẹ̀ sọ́dún mi o. Bó bá jẹ́ pé ọ̀rọ̀ mi lásán nípa yín lẹ́kún, tẹ̀ pè mí lọ́mọ ìbànújẹ́, tẹ̀ pè mí ní ọmọ tí èsì mú yangàn. Kò ní dùn mí tó yàn yín kàn gbé bọ́kẹ́tì fún yín kẹ́ ẹ máa ké sí ni. Àmọ́ sẹ́rí ń tẹ́ ṣe tẹ́nì sí i tẹ́ pè mí lọ́mọ ìbànújẹ́, èmi lọ́mọ tí èsì mú yangàn.
Bẹ́ẹ̀ ni ò ṣe mú yangàn.
Níbi táwọn èèyàn máa ń pàdé tà sí wọ́n ní obìnrin mẹ́ta àtààbọ̀ tí wọ́n máa ń fi mí ṣàdúrà.
Wọ́n fọ́jú ni. Kọ́ bẹ́ẹ̀ gbé kọ́ mọ̀ pé ìbànújẹ́ ló jẹ́.
Ẹ̀yin náà sì mọ̀ pé no matter how bad you are, wọ́n sì lè ròyìn fún bad example. Ṣé àwọn bad example wọ́n máa ń fi mí ṣe? Mẹ́rin ah.
Kí wọ́n kó má bímọ rárá, ó má bẹ́tà o, ò bá jẹ́ yàgàn. Ìbá kúkú yàgàn Ọlọ́run.
Ọgbà tí ó kẹun sọ̀rọ̀ akẹ́tàn akẹ́tàn sáré. Àgbà tí ó kẹun sọ̀rọ̀ Akẹ́tàn sáré ò nígboro ayé.
Apá. Ọmọtọ́lá ni.
Fà.
Láti àná kí ló tún wọ̀ náà lórí?
Ìbálàgbà kò tó fòkò fọ lórí ló ṣe kàfé mi náà.
Sídi.
Nítorí pé mo lọ lé wọn, mo lọ lè ṣe wèrè fún wọn nítorí pé ó ṣe aya mi báyìí ni.
Sọ pé wèrè rẹ wá wẹ́. Nígbà tó lọ tó mi bẹ̀ sí ní gapá bí ẹni pọ́lọ́ ń bẹ lẹ́yìn rẹ̀. Àṣọ òfúyẹ́ ọ̀dà bíi kankan tí wọ́n fi wẹ̀. Ọwọ́ ayálì ìsìn Sídi fọ́ ọ lókòrò rí. Kí ló tó ìfọ́ tiẹ̀ padà?
Ìbọ̀dá mi, ẹ wo orí Sídí mọ̀ burú àtọkọ́ ní ti mọ́ ń lẹ́kọ̀ọ́ èèyàn rí béèyàn bá sì lè yàn ìbá.
Àti pàápàá téèyàn bá fẹ́ jó lórí burúkú, kò kọ́ dandan kẹ́nì kejì náà bá dó lórí burúkú. Mo fà á kóòtù Ọlọ́run ni mo sì fà á fáwọn bọ́ìsì, wọ́n mọ̀ sọ, wọ́n mọ̀ sọ títí dìgbà wọ́n fi mú wọ́n yóò dà sọmú fáwọn bọ́ìsì gbẹ̀yìn.
Kóòtù Ọlọ́run tiẹ̀ ti wá jìnnà jù sódúró tí èmi ò ní kíákíá làmọ́ sọdé rìn o, kọ́sàmọ́ kì bá mi ni ìwọ látàn wá sùn tọkùnrin àbí èsè bẹ́ẹ̀ dákun ṣe bẹ́ẹ̀ ṣe lẹ́gbẹ̀ẹ́ yín méjèèjì tẹ́ ìbára yín sùn.
Ẹyin afẹ́gbòsègbò lé náà.
Egbò lé ni ó sì wà pa ọ́. Sọ pé téèyàn bá wà ní ẹran tútù bẹ́ẹ̀ ṣe wà yìí, tó bá tún jẹun tútù látàbẹ́, egbò ní san.
Ẹn kọ́ mọ̀ sàn tọ́ ẹ pé bá ṣe gba àparí nù ká parí ẹ̀ báyìí ká lọ àlùkè àmọ̀ tẹ́gbò.
Àpá Ọlọ́run ní jẹ́ ìní fojú sunkún àbúrò mi. Sọ tí wọ́n bá fẹ́ kú lọ bá síbi tó jẹ́ ìyàwó rẹ̀. Sọ bó ṣe wà yìí, àbúrò tèmi ò fi owó ìkúnlẹ̀ mi.
Ẹ náà bínú, ẹ dákun bàbá wa oníkunlẹ̀. Ṣé wọ́n sọ fún yín pé mo fẹ́ fẹ́ Sídí ni àbí Sídí ló sọ fún yín pé mo dẹnu fẹ́ Ayé ń ṣe ni Ọlọ́run sì ní ẹ jẹ́ kẹ́mi orógun tí ń fìfẹ́ irú rẹ̀ ẹni tí ọ̀dà pé even kò jẹ́ran àgbò gan kò wọlé yá.
Kí ló tí wàá ń là àbúrò mi lókun nílẹ̀ yìí lókun? A máa jẹ́ fún sáàrí. Àní kó má pa àbúrò tèmi, bó bá ṣe pé sàì lọ́ka, bó ṣe pé kérésì lọ́ka, àní ọmọ jẹ sí ní.
Ẹ̀yin ní kẹ́ ẹ lọ jẹ nǹkan yín, ẹ mọ̀ wọ́ọ̀rì.
Wo mi, Ọmọtọ́lá ní. Ọjọ́ tá a bá rí ibi níbí wọlé o. Sórí wíwá rẹ̀ ṣẹ̀ṣẹ̀ ẹlẹ́yà lẹ́yìn. Wo Tọ́lá ní, ọ̀yá ilé ya, mọ̀jẹ̀ ṣáájú ẹ̀ délé.
Ẹ wo ẹ dákun.
Jẹ́ ń tẹ̀lé
Tọ́lá ní.
Akànnì ká wá gba atẹ́gùn ni.
Atẹ́gùn wo atẹ́gùn bẹ́ẹ̀nu ilé wa ní géètì wọ́n yàtọ̀ sí ilé extra.
Ẹ ká ẹ mọ̀ ṣe bẹ́ẹ̀ tí ń ṣe.
Kí mọ̀ ṣe Tálà náà rẹ.
Àná mi, àná mi. Ẹ̀yin ni.
Tálà náà òfò. Tí mo fọ́ lọ́ba pa. Tọ́lá ní ilé ya.
Àná mi ẹ̀ ní sórí.
Tálà náà rẹ. Ilé ya. Ó lè wọ bàtà, ó lè wọ bàtà tí èdèlé, àní àwọn bàtà tí èdèlé, ọjọ́ ya. Ó tún tẹ̀lé mi.
Ọgbọ̀n ọgbọ̀n àjẹbọ, bọ́gúnbọ́gún bá jẹ lọ. Ọgbọ̀n ọgbọ̀n àjẹbọ, jẹbọ, àjẹbọ, jẹbọ jẹbọ.
Ta ọ̀nà lè bo. Rẹ́rẹ́rẹ́rẹ́ kó sì lọ. Tọkùn tó bá tiẹ̀ wà pé èèyàn lábẹ́nu yàn kò yẹ kó pa nù. Sídi, nítorí o sí ojógun ìdílé ti ẹni. Òde mọ́kà, ọwọ́ bẹ̀rẹ̀ sí ní sọ̀kò àsìtáni fún gbogbo èèyàn. Ká tiẹ̀ wá sọ pé ìyá rẹ̀ ojú wọn ti jàn bí awọ ọ̀lù.
Ìwọ sì rèé, ojú kan ló ní òrí kejì. Ǹlẹ́ o, ọmọ rẹ ní fi ju àṣà sí àpòlà, ọmọ bá ń lọ́rùn, òkú òbí mọ́ mi ìbí, ọmọ wọlé ìyàbú ẹkún. Tó bá sọ ń jẹ ogun yẹn lóko, ṣébi tèmi lọ́wọ́ àjẹ́ lóko? Àbí tí mo sọ fún ọ, ọwọ́ amábùrò mi òfòkò fọ́ lórí, ọkọ àfihàn òfòkò fọ́ lórí. Wò ó sídí nìkan rárá o, kọ́mọ̀ sùn rárá o, kọ́mọ̀ kìyà tèmi ni o. Tó o bá gbìyànjú tàbí èso ayé sí ọ tó rí pa apárìkù ẹsẹ̀ bí wọ́n ti ń gbẹ́ sàárè ńlẹ́sà, tó o bá lọ́ọ́ sàn òkò mọ́ èmi, sídí ó sídí ayé ni.
Ẹ dẹ́kun, ẹgbẹ́ lórí ibú yín lọ. Kí nìyẹn?
Kínkínni ni tátà lọ Àrẹ̀mú.
Ẹsẹ̀ yín jẹrà bí ìsàlẹ̀ jọlọ́ọ̀fù torí yẹn bá ń gbódòrò kó torí àmàlà bá ń gbókùrọ̀ yìí. Kèé ṣe àwọn bàtà tí ń tẹ́lẹ̀ láyé àtijọ́ náà wọ̀ yìí. Kèé ṣe àkàrà bàbá sílí eléyìí.
Lẹ́ o.
Àkàrà tí wọ́n lójó kú bàbá mi tipẹ́tipẹ́.
Bàbá rẹ o, ẹ bàbá rẹ tí ò kú re.
Ẹ ṣẹ́ra yín o, èmi ò fi òkò fọ́ yín lẹ́yìn sí.
Gbẹ́nu sọ̀rùn, gbogbo eléwé ń jẹwé káàdì tí wọ́n ń ta láyé àtijọ́ tí wọ́n fún ọ. Ìyá rẹ wá lọ mú mọ̀ tí wọ́n jogún nù lẹ́dà, wọ́n wá fi rán kaba fún ọ. Ṣé lójú orí ìràkọ̀ kó o ti rọ́kọ tí ó fi ọ? Àwọn èèyàn ò gbowó lé ọ, wọn ò ná ọ̀nà ìwojú rẹ ṣe rí. Àwòbàdàn bíi ẹni wọ̀yọ̀, paná ojú kan fìkan rí na. Síbi ìwọ èmi mọ̀ ní ìwọ èmi nù síbi àjọ fi wèrè síra wa, ìwọ òun lọ́lẹ̀ jókòó.
Ó sì mọ pé kí n bí ẹni tí ọ̀lọ́wọ́ nù ọ̀lẹ́. Rọra pẹ̀lú ṣúgà wọn. Ní tí wọn bóyá kí n pa àwọn tí ń ta ṣúgà nǹkan kan wá ta ṣúgà fún wa ni. Àwọn tí ń ta ṣúgà kò tiẹ̀ wá ta fọlúwa rẹ̀ gan ní ìsọjà kó ti mú.
Bí àkẹ́pẹ́ wọn.
Ń pè. Ọ̀jẹ̀lẹ̀ náà mo ti tà sí ma. Kí ni? Ó dáa. Fadékẹ́mi. Ah, ọmọ ètò ti bẹ̀rẹ̀. Ọmọ ètò ti bẹ̀rẹ̀. Mo dáràn. Mo dáràn tá mo fẹ́ pè báyìí. Fadékẹ́mi. Fadékẹ́mi mọ́ fi mí ṣẹ́sìn. Ah, alákìjà. Alákìjà ti gbà mí. Alákìjà ti gbà mí. Fadékẹ́mi. Fadékẹ́mi. Alákìjà bóde o, bóde bàbá wo àgbàyà. Babaláwo èkéjì ọmọ kankan bóde. Gbájú rẹ̀, gbájú ẹ̀ àgbàyà. Bóde ó lè wọ bíà. Bóde.
Èmi kí mo á ṣe fún ọ tó tóun.
Kí ló ṣe? Àlọ́ òlóògùn ládùúrú owó tó gbà lọ́wọ́ mi. Tó sọ pé o àbúrò tèmi o pẹ́pẹ́ sí o ẹ bá ń wòsàn ara rẹ̀ ò yá mi bọ́ ọmọ ló tún wà ní dùbúlẹ̀ àìsàn tára rẹ̀ ò yá. Ha tí kankan bá sí ọmọ tí ara ọmọ ò bá lè yàtọ̀ ọmọ ìbá ilé kú. Ìfi ọ̀sẹ̀ sí gbogbo ara Nàìjíríà ni yóò gbóhùn èmi àti ẹ̀. Ó lè àgbàyà àgbàyà.
Ẹ gbà mí o, kí a rèé. Ayé mi tá mú wá sẹ̀, èmi alákìjà ẹrú burúkú tí bójú omi jẹ́. Mo wá sáàgùn, wọn lóògùn mi ò jẹ́, mo gbẹ́bọ, wọn lẹ́bọ mi ò fín. Ta mọ́sẹ̀.
Ẹ ǹlẹ́ bàbá. Ẹ ǹlẹ́.
Ǹlẹ́ dákun ṣé mi sá dákun.
Bàbá sí ò sí, ìrònú mọ̀ dórí àgbàkodò.
Nǹkan ṣe mí, nǹkan ṣe mí. Ẹbọ kàǹkà tí mo pèsè táwọn ìyá mi sì gbà á. Wọ́n wá ń fi kálọ̀ mi mú pé n ò sóògùn tó dáa, n ò gbẹ́bọ rí ẹbọ òfin.
Bàbá irọ́ yín pọ̀, ẹbọ kàǹkà wo lẹ́ka, ẹbọ yín ọmọ gbá. Àwa igúnnugún táwa jẹbọ rí.
Ẹ̀ẹ́dà sọ́hun ọmọ túmọ̀ nǹkan tí mò ń wí, ṣé wọ́n mọ̀ tó ọjẹ́ ẹbọ tí a jẹ́.
Bàbá ẹ mọ̀ sí dey play my fight. Àwa làwa jẹbọ, kìí ṣe ẹbọ tẹ́ ẹ sí lọ́jọ́ kan báyìí tẹ́ fi ọ̀gẹ̀dẹ̀, pẹnáìpù, ọsàn, súwìtì, bisikíìtì lóríṣiríṣi tẹ́ ẹ kó sínú rẹ̀ báyìí, wọ́tàmílọ̀ náà mẹ́mẹ́. Àwa làwa jẹ́. Èmi Sídíkàtù ọ̀jẹ̀bọ.
Ìwọ ló jẹ́.
Mo jẹ tọkọ́dà.
Ó ti ṣòfò dá. Ayé rẹ ò ní dá. Ẹ wọ́n mọ̀ yìí. Ó ti jẹ́ tán. Ó ti jẹ́ tán. Èmi mo wí fún ẹ̀fọn, èmi ni wọ́n bá tiẹ̀ jẹ́. Ẹ bọ́ àgọ́sọ. Ẹ gbà mí o. Ó rí mi wò bí ìran. Ó rí mi wò bí ìran. Bí èèyàn kan bá bẹ̀ mí lónìí, onítọ̀hún ó tàtẹ̀gùn èṣù. Èmi mo wí bẹ́ẹ̀. Sídí ká bóde o. Sídí bóde. Sídí bóde o. Ẹ tí bóde o.
Ẹ dákun, ẹ ṣàánú mi.
Sídí, kí ló tún ṣe báyìí?
Ní tí mẹ́ta wọ́n fẹ́ pa mí pátápátá.
Wálé ọ̀sán fún jẹ́ kó pẹ́.
Ẹ má jọ pa mí.
Aṣáà ni o tó ṣe. Sídí, kí ló ṣe? Ṣèbọn téèyàn bá wáyé èèyàn sí i, o ò fẹ́ ní ìsinmi láyé ẹ̀ ni.
Òun ló lè ṣe bí wọ́n bó ṣe ṣẹlẹ̀ ṣẹlẹ̀ rí sí mẹ́ta. Ikú ni kì í sàrọ̀. Ọmọ òun kẹ́ ẹ fojú sunkún mi.
Ẹ kò ti kúkú, ó ti sú mi, jẹ́ kó pẹ́ lẹ́ẹ̀kan.
Ṣé wàá fojú sunkún mi?
Ẹ ayé mi á lè sinmi.
Ẹ dákun, ẹ wò ó ìsìnlẹ̀ o, ẹ sáà tilẹ̀ kó para yìí. Ẹ dákun máa mi.
Jẹ́ kó pẹ́ o.
Ẹ wò ẹ wò.
Ẹ bàbá mi.
Ẹ mọ̀ sí rí.
Wà ní ìwọ ló ń sọ̀rọ̀ yìí.
Ṣé mi ìsìnlẹ̀? Ẹ kàn sọ pé ìsìnlẹ̀ ẹ sọ látọ̀ ẹ mọ̀ sí ẹkùn ẹ.
Ẹ bàbá ọlọ́tìlẹ̀.
Tẹ bá ti pòtẹ́sì mi lónìí, mo sì lè rí fún yín lówó. Ẹ pòtẹ́sì mi lónìí, ẹ dákun fún yín lówó ní ibi ẹjọ́.
A ní mi ìfowó sí ní òun ayé mi lára.
Ẹ̀mí kúkúrú mo wá gbé ka yín mọ́lé, wọ́n sì gbẹ̀mí ẹ̀ lónìí kí n tó lọ. Kí n tó ṣe, ẹ máa bí kó máa rónkun rẹ̀ ń bẹ̀ ń. Ẹ ti bóde o, tẹ́ ẹ bá ti bóde, wọ́n bá ti yín jẹ́ o, wọ́n bá ti gbogbo yín jẹ́ pọ̀ mọ́ nínú ilé o.
Ẹ̀gbọ́n mi ẹ.
Ẹ bàbá mi o.
Ẹ má fojú sunkún ọmọ.
Kíkẹ́ ìfojú wa ní wàá wọ́n kọ́ máa kí mi ni wọ́n máa kí mi màá dẹ̀ káyè kú. Kó dandan kọ́ ẹ tí ò lọ́mọ gbé ilé ayé ẹ̀ ti sùn mi. Bẹ́ẹ̀
Ikú tí ọ̀pá ti dé, ẹ sí ilẹ̀, ẹ tì í ta.
Síbi ọ̀fẹ́ fọ́ ọ̀pọ̀ mi lẹ́nu ni. Ọ̀fẹ́ fọ́ ọ̀pọ̀ mi lẹ́nu ni. Irú àrífín yóò ṣe wo nìyẹn? Ẹ wọ́n ní wọ́n fẹ́ dànù àbí kí ni wọ́n ṣe á lè tó bẹ́ẹ̀? Ẹ wọ ẹ lè sọ pé ẹ pa ẹ pa.
Sídìí jẹbọjẹbọ. Sídìí jẹbọjẹbọ. Ọ̀rọ̀ ní láti níbi ó ti ṣẹ̀ wá. Odò níbi ó ti wọ́ wá o.
Sídìí ẹ tì í ta. Ẹ tì í ta.
Wàhálà yìí le, fìtínà yìí ga.
Sídìí ẹ tì Sídìí bóde.
Ṣé kò kí ń sú ẹni o?
Àṣé ohun tó léwọ̀ lọ ó lè lé ọ padà sínú ilé. Wọ́n ní bógún bá jẹ lọ, ọgbọ̀n máa jẹ bọ̀. Ajá rẹ̀ fọwọ́ kọ́mínísẹ̀ tó bá forí kàǹtì mi. Àṣé wọlé padà wáyé.
Ẹ má yẹ kí babaláwo kàyọ ọ̀pá mi fi kú lé mi kì í.
Wo ò fẹ́ kú. Ó bẹ́ tà kó yá kú o.
Babaláwo kà wọ́n, ọ̀dà babaláwo kà wọ́n.
Ẹ ò sọ fún mi pé o tẹ̀lé mọ̀ràn àbó ní tẹ̀lé ju pé mo rí iná lọ.
Èmi ti gbọ́, mẹ́bẹ́ gbà mí mọ̀ràn ni, mo sì ti gbọ́, àbí?
Ó bí láyọ̀ o.
Ẹ ṣeun, ẹ ṣeun, àlàáfíà.
Màmí, àṣekà ni yín, àṣẹyìn lẹ́gbọ́n mi rìn lẹ́sẹ̀ kankan.
Gbẹnu sọ́hún, gbẹnu gbogbo pẹ́pẹ́ lọ. Ní kí ni sísí ọ? Wèrè ń bímọ, ọmọ wèrè sì ń jẹ èèyàn. Bí wọn bá bí ọ tí wọn bí ọ dáadáa, kí ló dé tó túnra rẹ bí? Tó ń pé ìyá rẹ gbóhùn ẹ o. Kí ni kí lọ́kàn wọn? Gbogbo ọ̀rọ̀ tí wọ́n bá ọ sọ, kí ló dé tí ò wọlé? Ẹ̀gbọ́n mi, ẹ̀yin ẹ̀fà o. Ètò pọ̀ jù náà ọ̀rọ̀ ilẹ̀ dálẹ̀, ẹ̀yin lè kó ẹ̀dá tó dá ilẹ̀ o. Bí ṣe máa bẹ̀rẹ̀ ní tí fi máa dègùn. Kí ló dé tí wọ́n bá yín sọ̀rọ̀ tẹ̀yìn ọ̀pọ̀? Gbogbo mọ̀ṣẹ̀mọ̀ṣẹ̀ náà lè padà sí i. Ní tí wọ́n bá ti pè léèwọ̀, èèwọ̀ náà ní. Káboyú ọmọ rìn lọ́sàn-án, kó ṣọ́ra fún rìn òru. Nítorí irú nǹkan báyìí náà ni. Ló délẹ̀ tán nísìn lẹ́yìn ọmọ pé nǹkan kan ṣẹlẹ̀ báyìí.
Òun náà mo ṣe ní kó bá mi béèrè. Ṣé bó ṣe máa bá gbèsè ayé ẹ̀ yìí dọjọ́ alẹ́ náà rèé?
Ẹ wo bí n ta lè ṣe báyìí. Ẹ bọ́ra ọ̀sán tí ń bẹ lára rẹ̀ tí ń dà láàmú.
Tó fi sọra rẹ̀ di sídìí àjẹbọ tó á jẹ́ kó ló nǹkan méjì jẹbọ lọ. Ẹbọra ńlá yọkù lára torí ń bẹ lára ẹ̀ báyọ̀. Kíkì ń bo kíni irọ́ ẹ ṣe sá fún látijọ́ yìí. Ẹbọra ńlá yọkù làgá báyìí. Yọmọ bá tiẹ̀ lọ, sídìí ó sì máa láyé rẹ̀, ẹ wà lè jìrì ọmọ yín.
Ẹ wo, ẹ fẹ́ bọ́ra sí mi lára mi lẹ̀ o, mo fẹ́ máa jẹ bọ́ lọ.
Mo ti gbọ́, mo ti gbọ́ wọ̀ ó yé mi.
Ẹ wo Ifálérè, gbogbo ohun tó bá ná mi, bó jẹ́ kíkú bó jẹ́ yíyá máa wà, ṣáà bá mi gbé.
Ọ̀gànjọ́ òru ìnàyìn àgbẹ̀ làwọn ó jáwó ń pè lónìí náà là á sí níbi tó jókòó lọ sí.
Lọ́lẹ̀.
Falẹ́rẹ̀, kí ló wá ṣe ìyá rẹ̀ tí ò wá? Kí n kàn lè mọ̀, kí n fi nǹkan burúkú kàn án, tọ́rọ́ ló ṣayé rẹ̀ ní báwọn.
Ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ mọ̀ pé bóbìnrin bá ṣe mọ̀ tán yóò lè mọ̀ ṣe òun. Gbogbo ń tẹ́ ẹ sọ ìpátá mọ̀ sọ. Ẹ dákun, ẹ̀bẹ̀ ni mo wá bẹ̀ yìí. Abẹ tí ibẹ̀ rí olú babaláwo ní àtẹ́lẹsẹ̀ abẹ náà, babaláwo ní kíjìpá pọ̀npọ̀nrán tí ń bẹ́ẹ̀ bẹ̀rẹ̀ ẹ̀rí babaláwo lòun náà. Gbogbo wọn ni mo wá fi bẹ̀ yín, ẹ dákun, ẹ dákun.
Ní tá a máa wí fún anu àwọn obìnrin olórí kunkun tí wọ́n bá ń bẹ́nu oyún, tá a bá ní ẹ má rìn lóòrùn kan tàrí, ẹ má rìn láago kan ọ̀sán, wọ́n máa sorí kunkun. Àṣírí tí ń bẹ́ǹdì rẹ̀ rè nítorí wọ́n máa rí nu.
Sọ yàtọ̀ wọ́n sẹnu báwọn pààrọ̀ ẹnu.
Má tẹnu rẹ ṣe.
Bàbá, ẹ wọ, ẹ dákun, ẹ̀yin náà ni mo wá gbà o. Ẹni àní ní ìgbà ni ẹ̀yin mọ sádì bá a ti táyé olúfẹ̀sẹ̀ ń bẹ̀, táyé rẹ̀ ọ́ padà dá gbogbo ń tọ́ wáyé rẹ̀ wá sí tí ó ṣe lásìpé tí ó wúlò fún ìyá fọmọ fẹ́ bí fara. Ẹ dákun.
Ẹ̀mí mà ti fọwọ́ òsì bá wí, mo ti fọ̀tún fà mọ́ra.
Ẹ ṣeun.
À ń láti ṣiṣẹ́ pàtàkì lórí rẹ̀ ní kí gbogbo ohun tí ń bẹ lára rẹ̀ wọ́n lè tètè kú kíákíá. Àìjẹ́ bẹ́ẹ̀, tó bá pẹ́ jù báyìí lọ, yóò di bárakú ni.
Mọ́mọ́ bá bẹ̀bẹ̀ ayé bẹ̀yìn o, mọ́mọ́ bá bẹ̀bẹ̀.
Ọ̀kárí àwọ̀.
Kó tán kó tán kó tán lájà lámì, mọ́mọ́ bá bẹ̀bẹ̀ ayé bẹ̀yìn o.
Mo ti rà fi ẹ̀yìn.
Bógúnbógún bá jẹ lọ, ọgbọ̀n ọgbọ̀n á jẹ bọ̀. Bógúnbógún bá jẹ lọ, ọgbọ̀n ọgbọ̀n á jẹ.